Ọ̀làdẹ̀ta pẹ̀kun àlègbé, àlègbé, àlègbé ooo. Ọ̀làdẹ̀ta pẹ̀kun àlègbé. Wọn ò ṣe é kọ́ni, wọn ò ṣe é dìbò dúró. Ọ̀làdẹ̀ta pẹ̀kun àlègbé. Wọ́n gbóná jọjọ, wọ́n burú, wọn ò ṣe é dúró yòó. Tanto, tando, tando.
Ẹ jọ̀ọ́.
Wo lílọ lọ́lọ́ lẹ́nu, èmi mọ́ sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọ̀dà ńbọ ló ti ń bọ̀ gẹ́gẹ́ látàlẹ́ àná tọwọ́ ṣe ń wọlé tèmi bọ̀ ní òye.
Mo ṣáà sọ fún pọ́dọ̀ ọ̀rẹ́ mi ni mo lọ ilé lóṣù bá mi bẹ̀.
Ẹ gbọ́rọ̀ rádaràda, ẹ gbà mí.
Alábí.
Ìyẹn lẹ́rọ.
Kí ló dé?
Wo ọ̀gá rẹ̀ láyé, dákun bá ń bí ní pé ń bọ̀ ló ti ń bọ̀ látàlẹ́ tí ṣe ń bọ̀ àyìn.
Ń gbọ́, bó ni ìwọ náà lọ látànà, níbo ló sùn?
Ẹ wò, ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n.
Kán bẹ́ẹ̀ bẹ̀ wọ́n, ṣé kán bẹ́ẹ̀ bẹ̀ wọ́n lè sì tó fẹ́ fi sí ìbéèrè mi? Ó ní bó ló lọ látànà, bó ló sùn sí tó wá ń wọlé ń wò yìí.
Ìwọ náà sọ̀rọ̀, asunkúnrojọ́ ilé ní tú, ó dẹ̀ fẹ́nu sọ̀rọ̀.
Ẹ wo, ó tọ́ ni, kò ní lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, àmọ́ bó bá kọ̀ tí ó bá sọ̀rọ̀, èmi ò sọ tẹnu mi. Ṣe rí Làbákẹ́ tẹ̀ ń wò yìí, aṣẹ́wó ni, ó nẹ̀bí ní, ń dọ́kọ, ń jalè, ń rìn di òru, kódà kò sí gbogbo ará àdúgbò lọ́kànrin tí ò tí ì bá lájọṣepọ̀ tán, ń bà mí lójú jẹ́ bàdà.
Ẹ̀ta ni wàá fi yẹn jọ.
Ọ̀rẹ́ ni fi jọ, ìyá ẹ̀ lè jọ, àmọ́ kó tó wà bẹ̀mí ló kọjẹ́, ẹ̀bẹ̀ kan ni wọ́n bẹ̀. Bí ó ti wà yìí, wọn ò fẹ́ lajú mi rí mọ́ bí mo ti wà yìí, kó gbalé ìyá ẹ̀ lọ.
Ẹ dúró ná Àlàbí, tábà ní káro dídùn fọ̀n àhọ́radé egun ni. Bó o bá wá ní kó o ro ohun tọmọdé yìí ṣe, bó o bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wọn náà wo ibi tọ́jọ́ dé, ilẹ̀ ti ṣú, ilé ìyá ẹ jìnnà, Ọlọ́run ò ní jẹ́ ògbórúkọ. Fílẹ̀ dàárọ̀ ọ̀la, bá dàárọ̀ ọ̀la, ó lè mọ́ lè lọ́ngbà yìí.
Kọ̀rá mi, kọ̀rá mi, ẹ gbọ́, kọ̀rá mi, bẹ́ẹ̀ mo sọ.
Bàbá, ẹgbọ́n kan tí ẹlẹ́rọ̀ ń sọ, bóyá kẹjẹ kó sùn mọ́jú, ilẹ̀ ti ṣú, tó bá lè dàárọ̀ la máa lọ.
Wèrè wo lọ sọ̀rọ̀? Ẹ wo ń bí ẹ bá dé, ẹnikẹ́ni tó bá sọ pé kí Làbákẹ́ kó sun iná ilé yìí mọ́jú, iná ilé tèmi o, ògún ní ọ̀pá. Bọ́ńtò bá bí gba ọmọ kò ní bùkún.
Màmá, ẹwẹ́ fi wọ́n sílẹ̀. Ṣé tí bá kó lẹ́yìn ẹni kíkó láyé ni? Ilé náà dẹ̀ ṣílẹ̀ náà lélẹ̀ tó dàbí ilé eku yìí. Ẹ fi wọ́n lẹ̀ jọ.
Lọ lọ ilé rí ibu ọmọ náà. Alẹ́lẹ́ ẹ̀yin wèrè ládàáda, ẹni ọba bẹ̀mí náà yín tiẹ̀ ta, ayé yín bàjẹ́ pátápátá.
Àlàbí, Àlàbí, má ṣe báyìí, bá a ṣe pé inú wo máa ń bínú jù o.
Ọmọ.
Bọ́bá, mo sọ fún ẹ, kò síbi tó fẹ́ sáré dé tójú mi ò ní ká ẹ. Gbogbo eré gìrìgìrì ẹ rí ọmọ ẹyẹ ni. Mo lè ti wọ́n ẹ, sọ fún ẹ pé kó lọ parẹ́, but you decide not to kill yourself. Ma help her out torí kò síbi tó fẹ́ lọ lénìí. Yeah.
Mọ̀jàmọ̀sá ńlá máa kíkanjú o. Mo ti jà gẹ́gẹ́ bí ọmọ akin tí wọn náà mọ̀ mí sí. Ó dẹ̀ ti dé nìyẹn. Mo ti sá. Àwọn tó bá rò pé kò sí bá ṣe lè yọ wà nínú ọgbà yìí ní ìrẹ́pọ̀, ibi tó lè là ń bọ́mọkùnrin. Do your worst. Do your worst.
Agungi, by this time ilẹ̀ ti ṣú. Bí ṣe ń lọ léyìí, mo fẹ́ lọ park ní owó tí mo ti pa ti tẹ́ mi lọ́rùn, mi ì powó ẹjọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa fún yín ní amount, ẹ jọ̀ọ́.
Owó yẹn kọ́ níṣòro mi, àǹtí Yóyò. Tí bá gbé yín débẹ̀ ń sìn ẹ́, àwọn agbèrò tó wà ń bẹ̀ yẹn tó ilé ò lè kó wọn tán. Samson agbèrò, ẹ fún mi ₦100 níbi tọ́rọ̀ ayé worst today, ẹ fún mi ₦100. Samson gba ₦200. Ṣé máa lọ ya owó lọ́wọ́ ìyá àfíìsì ni? Bóyá máa lọ ya owó lọ́wọ́ ìyá ibro lẹ́pẹ́ fún mi lówó kí lè fi ṣe pé mo gbẹ́yàn kan, kò possible now. Ṣé kí n má tàn yín mà? Ẹ ìyá Yóyò, ibẹ̀ yẹn dangerous láti máa lọ, ó lè pọ̀ ń bẹ́ẹ̀, ó lè pọ̀ ń bẹ́ẹ̀ kọ́ gbọ́ ọ̀kadà tí mo tún fi mẹ́ǹtì ayé mi.
Ẹ ó dá, ẹ jọ̀ọ́, máa ṣe yín dáadáa, ẹ jọ̀ọ́.
Mà.
Máa ṣe yín dáadáa.
Kí ni ẹ fẹ́ ṣe fún mi bẹ́ẹ̀? Ṣé mo máa bá yín sùn tí bá débẹ̀ dàbí kẹ́ ẹ máa kó àwọn ìbejì fún mi? Ẹ ẹ máa ṣe, ṣé máa gbóúnjẹ fún mi lórí ta ni? Èwo lẹ máa ṣe mí dáadáa? Àwọn ọ̀rọ̀ tí ò.
Kí la gbé, kí la ju, èwo ni ṣé máa bá yín sùn? Ẹ ṣe.
Ẹ dúró dọ́gbọ́n padà níjọ tẹ́ wọ kábíjà lọ, ẹ jẹ́ start ọ̀kadà, ẹ máa rìnrìn òfò káàkiri.
Ṣé ìmọ̀ pé owó ní fọ́ọ̀tì tẹ́lẹ̀ kí tó fi kúrò láti pàṣẹ níbẹ̀ dangerous gan mi lè.
Ọrọ̀ ajé Nàìjíríà máa ń fa orí burúkú fún yàn gbà mí. Tí ó bá jẹ́ ọrọ̀ ajé Nàìjíríà ni, mo sọ fún yín. Kí tó gbé yín lẹ́ẹ̀kan, mo sọ fún yín. Mo sọ fún yín, mi kì í ná bíbá ẹ̀yin lẹ force mi tí mo fi wá bí. Kò pay mi now, ẹ wo time.
Ẹ kí lè máa ṣe é ṣe ìdìpọ̀ tó wáyé tún ṣe náà, kí lè máa yíbẹ̀ yóò dà fún mi, obìnrin ni mí náà. Ah.
Báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Kẹ́yàn ṣoore kẹ́yàn dẹ́ máa tún blame ara rẹ̀. Ìgbà tí màá gbé yẹn ń bẹ̀ mí nìyà.
Sórí ìburú ni ṣe bó mi ni máa sọ fún yín. Ẹ wọ ètò pé tó máa tọ́kadà ṣe fún yín jáde, ibà yìí dangerous fún mi, obìnrin ni mí. Ẹ fẹ́ kọ́ fọ́ mi lẹ́nu ni.
Mọ́mí aṣẹ́wó. Mọ́mí aṣẹ́wó.
Kò ní da fún yẹ.
Ìyá fìs.
Ìyá ọwọ́ ni.
Ìyá Ibro. Ibro tó dúró sílẹ̀ lẹ́yìn bú.
Lọ́pọ̀ tó máa tọ́kadà ṣe fún mi jàre.
Pípẹ́ yẹn tó máa bá yín mú mi tún mú ọ̀kadà sí. Ẹni tí wọ́n máa pè wọ́n. Mi sáà ti gbowó lọ́wọ́ yín.
Ẹ tí gbowó lọ́wọ́ mi.
Ẹ so ẹ dúró, ẹ má worry. Ẹ dúró sí bàbá pé ẹni yẹn.
Ó ti ẹ má pẹ́.
Ẹ gbọ́ ìyá pupa.
Ṣọ́sí lọ ni. Olùwẹ̀ burúkú wà lélẹ̀ kẹ́ ẹ́.
Come, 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 come. Get inside. Get inside. Get inside. Get inside.
Guys.
Wà, kí ló ṣẹlẹ̀? Báwo lẹ́rìn lánàá? Ẹlẹ́dàá ńkọ́?
Ẹlẹ́dàá don maya o.
Maya.
You mean 6 feet under the ground?
Confirm.
Ọmọ na so. Mekapo don manya ẹlẹ́dàá. Ah! Iyọlá. Ah! Wọ́n manya ẹlẹ́dàá. Ah!
The guys know as e dey go. The guys know as e dey go. We no fit sit there like this dey look na.
Who maya ẹlẹ́dàá?
Mayor.
Mayor. Yes. Baba na mayor o.
Mayor! Na mayor maya ẹlẹ́dàá. Ọmọ tó go red. I go keep person o. Ah, máa pààyàn. Ah, máa pààyàn. Mo máa pààyàn. I go kill people. Mo máa pààyàn.
Sígbà tí yóò
Ah! Mayor! Ah! Ẹkún ti sọ lẹ́yìn o. Ẹ lọ ra pósí. Bẹ́ẹ̀ go buy coffee, ọmọ àdìkọ́. Ó máa rẹ̀.
For settlement. No room for settlement.
Come, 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 come.
They go know for this compound.
Come, come.
They go know as e dey.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Yàrá. They don tackle wala yana. They don tackle wala yana. Ah, they go die. Ah, yeah, you go.
God.
Mi ò mọ̀ ọ́, ṣùgbọ́n ó máa ń bójú pé ọmọ náà bá ilé náà máa jẹ. Kí ló sọ?
Lágbára.
Làjà, pẹ̀lú àwọn nǹkan tó wà nílẹ̀ nísìn, èmi rò pé bóyá ká wọnú ọgbà fún ara wa, ká lè lọ ṣèwádìí tó péye, àbí kí ló rò?
Ó mà ga ọ, Ọlọ́run á máa ṣàánú wa o. From one junction to another la máa ń bá òkú. Ẹ kí ni nǹkan táwọn obìnrin ṣe fáwọn court guys yìí ná?
Kì í ṣe obìnrin nìkan náà, àfi kọ́ wọn ṣàánú wa pẹ̀lú ikú tó kàn ń pa àwọn èèyàn lásán just like that. Abatí ọ̀gàn ẹran tó ń kú ní èdè gan kò fẹ́ tó ẹ̀mí tó ń sunu campus níbí báyìí.
Orí sọ, orí sọ, kò sígbà tá à ní dénú ọgbà yẹn.
Ọlọ́pàá yẹn bá tó kú ẹ mọ́rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀ wọ́n jẹ́ ká máa lọ.
A ní láti dénú ọgbà yẹn. All right. Wọlé.
Stay there o.
Káàdì, mo kìlọ̀ fún ẹ tó. Wọ́n ní jàkùmọ̀ kì í rìn lọ́sàn-án, ẹni abíire kì í rìn lóru. Why is your own different? Must you go to the club? Ṣé kankan ilé tiẹ̀ kò ń ta ẹni dì ní? Must you go to the club? Where were you last night?
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo sùn sá.
Excuse me sir, kí ló ṣe ilé tí yín? Tẹ́ lè sùn síbẹ̀.
Yeah, sorry. Actually, nígbà tí a lọ sí club lánàá, so ilẹ̀ ti ṣú, ṣe dẹ́ mo sọ pé kí n má máa rìnrìn òru, so I kò decide láti crash sọ́dọ̀ wọn, so màá dé máa.
Ló bá gbàgbé ilé tiẹ̀. Má ṣe o. Ah! Ìrà mi fowó ṣègbè. Ọmọ tí mo kó jáde ò kójú òṣùwọ̀n. Ṣé ọmọ ni wọ́ yìí? Ìwọ?
Olóyè.
Yes.
Mi ò máa ń like àwọn tẹ̀ máa fi ń sọ̀rọ̀ tẹ̀ bá ń bọ̀ ọmọ wí. Ẹ bọ́ ọmọ wí. Àmọ́ ìwọ ni sọmọ líle. Ṣé kìí sọmọ ni?
You know, I'm not surprised at all. Àmì ẹni tó bá bí ní là ń jọ now. He is just like you. Ìwọ ló jọ. But you wait. Ó kù díẹ̀ tó máa ṣe mí ṣe yín. Tó bá máa ṣe mí ṣe yín nínú ilé, ọjọ́ náà ó kù ọjọ́ kan báyìí. Fúnra mi ni màá fi ẹ́ lé ọlọ́pàá lọ́wọ́. Excuse me.
Ẹ jẹ́ rọra. Ẹ jẹ́ rọra. Ọmọ ẹni ò ṣáà ní burú títí ká fi fẹ́kùn pa jẹ. Ẹnu òṣìṣẹ́ àwọn apá òní wọn já mọ́nú. Ṣé torí mo sọ bẹ́ẹ̀ lójú bàbá ẹ̀? Ṣọ́mọ ní ẹ lóòótọ́.
Mom, see, no be wetin you think o. Ah, ṣé popsi ẹ̀ máa jókòó sílé ni? Ṣé wọ́n fẹ́ sọ mi di daddy's boy ni? Malẹ̀, street lówó wà o, na street things. I no fit just sit down for house now.
Owó wo ló ń wá kiri street?
Tí mo wà, iṣẹ́ ọmọdé mo mọ age mi, jẹ́ kí n lọ freshen up kí n tó mú town.
Èmi mọ èjì ẹni ṣé mo kẹ́mi kan mọ bí ẹ.
Kò fẹ́ freshen up kí n tó padà síta ni.
Ẹnu òṣìṣẹ́ wọn. Ẹ̀ àkúnsùn lọ rí. Táre là ń lọ fún ẹ. Ṣé ó dìgbà tí bàbá ẹ bá ń fọlọ́pàá wá ẹ kiri?
Malẹ̀, kò sọ̀rọ̀ ọlọ́pàá náà tó wà lẹ́yìn.
Má lọ lé mi, má lọ lé mi.
Kí ló wà ní Malẹ̀ adé issue now get out for
Ṣọmọdé ló ń wé ṣe ṣèkòtò tí ń rìn. Agúnmọdún mélòó ni? Èmi kọ́ mo bí ẹni. Ṣọmọdé ni mí ni. Ọmọ ìmàlẹ́ mi ní ọkọ tí mo kẹ́ra sí bíbá yìí. Kí ni gbogbo ilé ìbá yìí?
Ẹ wọ́n má lọ. Làbákẹ́, Làbákẹ́, mò ń sọ tèmi tó o. Mo ní kó kúrò lè fámìlì bàbá ẹ̀ tó wà yìí, kó máa bọ̀ abá mi tí mò ń gbé. Kíkú ṣe pé bí amúná kankan síbẹ̀ ká máa sọ pé bóyá kò fẹ́ràn ọmọ tí mo bá bí. Mi ìdẹ̀bí jù wọ ìkànṣó náà lọ, ṣé màá sọ pé mi lè tọ́jú ẹ̀ ni? Làbákẹ́, ṣàánú mi.
Màámi, ẹ jẹ́ fira yín lọ́kàn balẹ̀. Ẹ́ àbí yóò máa nílé yẹ kó máa ní ti bàbá ni? Ilé bàbá mi tí mo wà yóò tẹ́ mi lọ́rùn, ó jẹ́ fìyà jẹ mí.
Ṣé ó nígbà tí wọ́n bá pẹ́ fún mi kó tó mọ̀ pé wọ́n fìyà jẹ? Làbákẹ́, ẹ̀rù ń bà mí o. Ṣé wàá mi ti yẹ? Ṣé ikú bàbá ẹ̀gbọ́n ṣáà máa bí tó ti wà ni? Mo ní àwọn nǹkan tí mò ń rí sí ẹlẹ́njọ́ mẹ́ta, mo ní kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, ojú alákànfin ṣọ́rí, ṣàánú mi.
Màámi, ṣán lóṣù ni àbọ̀lájẹ. Wọn ò lè pa mí, kò sí nǹkan tó máa ṣe mí. Èmi kì yóò kú bí kò ṣe yíyẹ. Ah, ẹ wọ lọ fúnra yín lọ́kàn balẹ̀ jàre. Kí lẹ fẹ́ jẹ́ kí n máa yín prepare?
Ebi ò pa mí.
Ṣé ẹ fẹ́ jẹun ni?
Ebi ò pa mí. Tó bá gba nǹkan tí mò ń sọ yẹn ni màá tó lè jẹun. Tó bá ti gbà, fọwọ́ mú ilé bàbá ẹ̀.
Màámi.
Ó dàbọ̀. Làbákẹ́.
Làbákẹ́, àfìgbà tó sọ mí sókò lóbo, mo ṣe kékékéké, mo yán yán yán. Ah, Ọlọ́run o, kí ló dé tó ṣerú eléyìí fún mi? Kí ló dé tó dá ọmọ mi sí kó máa mímí lọ kí tí ẹ̀rọ ọmọ gbẹ̀yìn mi? Ah, mo dẹ̀ sọ ọ́ bí ẹnì kan mọ̀ pé eléyìí máa ṣẹlẹ̀. Ọmọ kan ṣoṣo tí mo bí. Ah! Kò gbé. Báwo mo ṣe fẹ́ ṣe, kí ni mo fẹ́ ṣe ilé ayé mi sí báyìí? Ọmọ kan ṣoṣo tí mo bí náà.
Yeah! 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 Ẹ wo, mo ti dára, wàláì mo ti ṣiṣẹ́, mo ti ṣiṣẹ́. Mo ti ṣìrìn, mo ti ṣìrìn, mo ti ṣìrìn, mo ti dákú.
Tí kú.
Mo ti kú.
Sórí tó bá kú, o ò ní mímọ́, o ò dẹ̀ ní sọ̀rọ̀ mọ́.
Ẹ wo, ikú mi bọ̀rọ̀ dé ni, ikú mi bọ̀rọ̀ dé ni, ẹ dákun tó lọ.
Bàbá, ó máa dáa kẹ́ cooperate pẹ̀lú wa, káwa náà lè ràn yín lọ́wọ́.
Ààyè ni lọ́lọ́run ràn mí lọ́rọ̀ jù. Ẹ wo, yẹ̀rí bẹ́yìn náà ti ń sọ̀rọ̀ ni, èmi ti ń cooperate already. Mo ti yàn lásìkò, ìyín àsùnmọ́, ìyín sẹ́ńtúrì ẹ́.
Okay, now, Mr. Alabi, now tẹ́tí cooperate. Kí ni reason tẹ́ fi pa Làbákẹ́?
Làbákẹ́, Làbákẹ́.
Yeah, ẹ ní sùúrù o, because àjẹ́ ké lánàá, ọmọ kúlẹ̀ ní, ta ni ò mọ̀ wípé àjẹ́ tó ké lánàá ló pa ọmọ ẹ̀ níjẹ?
Ẹ wò, tẹ bá rẹ́nu tèmi, ẹ rí bí ọ̀sẹ̀ jẹ́ ń bẹ̀. Èmi ọmọ kẹ́kẹ́ ń pa kú Làbákẹ́. Jẹ́jẹ́ ni Làbákẹ́ rìnrìn kúrin ẹ̀. Èmi wá bá gírí bolẹ̀ pé tọ́ Làbákẹ́ kò sáyé náà lémi lónìí ńgbà tó bá gọ̀ tó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Kí mo fẹ́ pọmọ àbúrò mi fún agídí lèmi kan lò.
Sórí agídí inú òsì kún ẹ.
Yẹ ẹ wo, ẹ wo, ẹ wo, ó dẹ̀ èmi mọ̀ gbọ́, èmi mọ̀ gbọ́, èmi mọ̀ gbọ́, mo pa Tóyìn, mo pa Tóyìn, èmi mo pa Tóyìn, àyè máa kú, èmi mo pa lọ́lá ìdíje, èmi mo pa fún èmi mo pa, wọ́n pa yẹn, wọ́n pa yẹn, wọ́n pa yẹn.
Ayamalele, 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 ayama.
Great mafia! Great! Great mafia! Great! Great, great, great mafia!
Mo kí everybody. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a ti fi Káyọ̀dé jẹ new hitman. Àti pé everybody wa ló mọ̀ pé first hitman ti kú. So today ló fi jẹ́ ká mú Káyọ̀dé as the next, because èmi ní nínú wa pé is the next person ta lè gbé fún, ó tún wà capable láti ṣe. Bí pé ẹ̀yin náà ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní many assignments láti ṣe. Káyọ̀dé dẹ́rẹ̀ la lè gbé fún tó lè ṣiṣẹ́ yẹn náà.
Wetin be the assignment now? I never clear me.
Na the assignment be say a fẹ́ kí lọ bá clear mayor kó bá mú kúrò lórí ilẹ̀, a fẹ́ kó mú rárá rárá.
Confirm.
Wọ́n tó ń try láti sọ pé Máyọ̀wá Mákindé, ìwọ la fẹ́ yẹ kó mú kó lórí ilẹ̀, a fẹ́ jẹ́ kó bá wa gbé ilé ayé yìí mọ́, ó di ọ̀run.
Osama.
Káyọ̀dé, relax.
Ẹ wá wá.
Adiyo, Adiyo, Baba don talk. Baba talk.
Káyọ̀dé.
No comment.
Na me dey talk now, why you dey loud am?
Baba dey
Eh, na me dey talk. Hello, hello, guy. Hello, brother.
Make na calm down, make na calm down, make na calm down.
Ah, wait, Ah.
K, K, leave that side, leave that side for me.
No,
Ìkan tó ṣẹlẹ̀ ni pé reason tí mo gbéṣẹ́ yẹn fún ẹ ni pé ṣo mọ̀ pé mayor ló mú the first hitman ló mú kúrò nílẹ̀. That's why tí mo ní pé kí wọ́n wọ́ fún rẹ gangan ló lè ṣiṣẹ́ yẹn.
Eh, rugged I stand, Baba, any day, anytime.
Correct.
Mayor na my blood.
Correct. Correct. I no fit talk. I know say na your blood. That's why I tell you say make you go do the work. Guys, ride on. I am alele. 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 I am alele.
Lè gbé. Wọn ò ṣe é kọlu, wọn ò ṣe é dìgbò lù ó. Ọ̀la rẹ̀ tá pẹ̀kùn wá lè gbé. Wọ́n gbóná jọjọ, wọ́n burú, wọn ò ṣe é dúró yòó. Tanto, tando, tando, tando.
Ah, báwo ni ọkọ mi? Pẹ̀lẹ́, ṣé dáadáa ni? Ìwọ nìkan ló wà nílé ni? Àbúrò ẹ̀ ńkọ́? Bó ló lọ?
Ó ti jáde, ó lòun lọ sọ́dọ̀ boyfriend o.
Ó lóun lọ sọ́dọ̀ boyfriend. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Máyọ̀wá, bá mi kìlọ̀ fún àbúrò ẹ̀. Èmi ò fẹ́ ìrìn ìranù, ìrìn rádaràda mi ò fẹ́ rárá. Kí ló wá lọ sọ́dọ̀ boyfriend lásìkò yìí?
Ṣó kéré jù láti lọ sọ́dọ̀ boyfriend ẹ̀? Àbá ò kò yé mi ni o.
Ẹ kò lè yí ẹ, èmi ló yé o. Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ dáadáa. Èmi ò fẹ́ kéèyàn rìnrìn ìranù o. Mo mọ wàhálà tí mo ṣe lórí ìwọ àtàbúrò ẹ lórí kó tó dípẹ́ dì báyìí. Ah ah, kéèyàn máa fẹsẹ̀ gbálẹ̀ kó máa rìnrìn tí ò lọ, èmi ò fẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣorí burúkú o. Jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò fẹ́ wàhálà fúnra mi.
Èmi ò lè stop ẹ láti má lọ sọ́dọ̀ boyfriend ẹ. Torí púpọ̀ àwọn ọmọ obìnrin tó bá ti dàgbà tó bọ́ ti dàgbà tó yẹn, tẹ bá ti ń hábọ̀ wọn, tẹ ti ń kéjì wọn sínú ilé, problem ló máa ń dà later. Ohun tẹ́ ẹ fẹ́ kán ṣe yẹn náà máa padà lọ ṣe. Ṣó ti yé yín sìn? Ẹ fẹ́ kó dìgbà tẹ bá bẹ̀rẹ̀ sí ní lagolé lórí pé kó wọ́kọ. Àbí?
Mi ò lè lágolé lórí. Èmi ò lè lágolé lórí. Mo mọ̀ yẹn dájú dọ́dọ̀ Ọlọ́run pé mi lè lágolé lórí. Èyí tẹ́mi sọ yẹn ni kò tẹ̀lé wo pé lórí aago sọ pé kó máa bọ̀ lé pé mo ti délé. Mo mọ tí mò ń sọ.
Kò sí wàhálà. Mo ń bọ̀ ń sìn.
O ò ní pè lójú mi ni.
Máa pè, máa pè, máa pè mí lọ ní. Mo ń bọ̀ sí màmí.
Máyọ̀wá yóò mọ nǹkan kan. Èmi ni mo dẹ̀ mọ tí mò ń sọ o. Ok.
Oh my God. This junction again. Lajà.
Ejò lọ́wọ́ nù o. Ó yẹ káwọn ará àdúgbò yìí, ó yẹ kán lè mọ orí èèyàn tó ń ṣiṣẹ́ aburú yìí.
Ó mọ kọ́tà wa ṣe ń sìn. Ṣé ká wá bí tá a ti lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn bíbá?
No, a kàn máa padà sọ́nà báyìí lọ ni àwọn ọ̀nà àdúgbò yẹn lọ.
Ok.
A máa wọnú bẹ̀rẹ̀ lọ. Yeah, let's go.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Inspector Laja lórúkọ mi. Agbófinró ni mí. À ń ṣèwádìí nípa àwọn òkú tí wọ́n ń gbé sí junction campus because ó ń jẹ́ ohun ìyàlẹ́nu ní gbogbo ìgbà láràárọ̀ tí wọ́n máa ń lọ drop òkú síbẹ̀. Àti ẹ̀ wá ń wò pé kárẹ́ nìkan tiẹ̀ sọ fún wa wípé èèyàn burúkú báyìí ló ń ṣiṣẹ́ láabi o, èèyàn báyìí ló ń ṣe nǹkan báyìí o, ààrẹ nìkankan kò tiẹ̀ lè ṣàlàyé fún wa ká mọ irú ẹni tó ń ṣiṣẹ́ láabi.
Ọlọ́pàá.
Sá.
Ẹ má yẹ kí n tọ̀yàn. Ṣẹ́rí ládùúgbò yìí, ìbẹ̀rù bójó kì í já lè sùn. Ó pẹ́ jù aago 9 alẹ́ kálukú ti tilẹ̀kùn mọ́rí. Ẹ ṣàmọ̀ pé òru là ń ṣèkà, ẹni bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ. Àmọ́ kinní kan ló dá mi lójú wípé nǹkan tó pamọ́ sọ́mọ ẹ̀dá kedere báyìí ni níwájú Elédùmarè.
Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́pàá, ẹ̀yin lẹ kúṣẹ́, Ọlọ́run á fún yín ṣe.
Àmín, ṣe.
Ọ̀gá.
Kò ṣe é ní gbòòlù, kò ṣe é mú. Àwọn ọmọ òkùnkùn wọ́n dájú fa. Wọ́n dájú, wọ́n dájú. Òkùnkùn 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 Kìlọ̀ fúnra wọn o. Kọ́lọ́mọ kọ́lọ́mọ kọ́pọ̀ mọ́ rẹ̀ mọ́ra o. Tando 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 gbẹ́nu ojú ẹkùn láì ṣàwò. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ògùngùn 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 mẹ́rin ọ̀wọ́. Ògùngùn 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 mẹ́rin ọ̀wọ́.
Ṣé bí ẹni tó lọ́lẹ̀ ni?
Oh.
Tó lọ́lẹ̀ rárá.
Kò sí nǹkan tó ṣe. Bí a ká máa lọ, àbí? Oh. Hello? Sorry. Àbí?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ra sa o.
Ẹ káàsán mà.
Ẹ ǹlẹ́ sà o.
Ẹ ra mà ṣẹ́ ta.
Adúpẹ́ o.
Pẹ̀lẹ́ mà.
Yes sir. Ẹ ǹlẹ́ sà o. Yes sir.
Agbófinró ni wá.
Ọlọ́pàá àti.
Ẹ jọ̀ọ́ mà, kókó nǹkan tá a fi wá sí ìbàyẹ̀ gbogbo ni pé à ń ṣe ìwádìí lórí àwọn òkú tí wọ́n máa ń gbé sí junction campus tó wà very close sí bíbáyìí ni. A wá fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀ mà. Ẹ jọ̀ọ́, a mọ̀ bóyá ẹ mọ àwọn tó ń ṣiṣẹ́ aburú yìí àbí ẹ ti kófìrí wọn rí. Ìdí nìyẹn tá a fi wá bá yín mà. A fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ wò, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Olóko dẹ tàkúté, akọjá lóko kejì, abẹ́yẹn lójú tàkúté. Tani ìṣàìmọ̀ yìí pé ẹni tó ní tàkúté òun ló lẹ́ran.
Ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ yẹn kò yé mi. Máa fẹ́ kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i káwa láwọn lè jẹ àǹfààní ẹ̀ lọ́jọ́ iwájú.
Yes.
Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n súnmọ́ junction níbi tí wọ́n gbókùn yẹn sí gangan gan, àwọn ló ṣiṣẹ́ láabi.
Ẹ ṣé púpọ̀ mà, ṣẹ gbọ́, Ọlọ́run á bá wa pẹ̀lú yín, ẹ máa tà lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà.
Yes sir.
Yes.
Ó dàbọ̀ sir.
Madam yẹn rí sọ. Ṣùgbọ́n báwo débẹ̀ láti ẹjọ́ yìí.
Okay.
Èmi kọ́, èmi ò mọ nǹkan kan pa òkú tí wọ́n gbé síbi tí ẹ sọ pé wọ́n gbé sí yẹn o.
Ìwọ ò mọ̀ kankan. Ok. Ibo ló wà ní aago 11 alẹ́ àná? Jẹ́ kí n gbọ́.
Aago 11?
Yeah.
Ibo ni mo fẹ́ wà ní táìmù yẹn? Ilé ìlera mo èmi wà. Yéé!
Ó wà lé ẹ̀, ó wà lé ẹ̀, àbò wà nínú ọgbà school ní aago 11 alẹ́ àná?
Aago 10 ni mo ti wà nínú school, mo dẹ̀ ti kúrò mẹ́, mo ti délé. Kí ni ìrìn ilé mi sínú school wa kò tó wọn náà nà, mo ti wà lé mi.
Mr. Man, ó fẹ́ jẹ́wọ́ àbí? Sọ fún mi, kí ni nǹkan tí àgbẹ̀ ń ṣe lóko di òru? Tell me.
Mo lọ kàwé ni, àbí ṣé nǹkan mi wà tí màá tún lọ ṣe nínú school ni? Mo lọ kàwé ni náà.
Ìwọ lọ kàwé, ó fẹ́ ka Cambridge ni. Lásìkò tí gbogbo ẹgbẹ́ ẹ ti wà nínú yàrá wọn láti sùn, ìwọ wá wà nínú ọgbà iléèwé, òun kàwé àbí? Sórí tí ọwọ́ ìyá bá tẹ̀ dáadáa, wàá jẹ́wọ́ àwọn tó ràn ẹ́ àti ibi tẹ́ ti wá. Officer!
Daddy, kò mọ nǹkan kan pa gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn yín. Just a mere student. Ẹni tí mo mọ̀ dáadáa ni.
Káyọ̀dé.
Daddy?
Do not trust people. Inú ẹnìkan ni kò mọ̀ ọ́. Sórí inú tó ń wo yìí, ó dúdú ju òru lọ. Ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀ lèṣù máa ń bẹ̀ ń ṣẹ́. Ó lè ní èèyàn burúkú kan ní kọ̀rọ̀ tó rán iṣẹ́ burúkú.
Daddy, no. You know I don't just vouch for people. Kò sí nǹkan tó wà nínú òròmọdìẹ tí àwòdì òkè mi ò mọ̀. We are five and six. I mean, mo mọ̀ délédélé, Daddy. Such a gentle. Kò ń sọ̀rọ̀.
Gentle boy.
Extremely gentle, sir.
Ok, kí ló wá dọ́dọ̀ àwọn ọlọ́pàá?
Don't know. Oh, Daddy, ẹ mọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa.
Boy, téèyàn ò bá rìnrìn bẹ̀ǹṣẹ̀bẹ̀ǹṣẹ̀ wọn ní bẹ̀ǹṣẹ̀.
Yes, Daddy.
Take that from me.
Bá ṣe mọ̀, wọ́n máa ń ọlọ́pàá níṣẹ́ 1 year, they will go 1 mile.
Anyway, anyway, èmi á pe DPO ń sìn.
Daddy, please.
Okay, ìwọ máa lọ síbẹ̀. Ah, tó bá débẹ̀, wọ́n máa release ẹ fún ẹ.
Thank you, Daddy. I trust you. That's my dad. So, drink when you serve me.
I don't want any drink.
That's my dad. Thank you. Wow.
Hello, Ahmed.
Yàrá bákẹ́ ilé aya mi. Yàrá bákẹ́ ilé mo wá rí. Sóòrì yàrá kò sí ẹni tí ọ̀rọ̀ yìí lè tí ò lè fara yà. Àmọ́ bá a bá ń bínú ká má jìjọ, ká wá fàkìlọ̀ fàkìlọ̀, ká fàkìlọ̀ fàkìlọ̀, nítorí pé ẹni tó ṣe burúkú lẹ́yìn ó lè padà ṣe eré lọ́la tó aya mi.
Nígbà tí ẹ ti gbẹ̀rù lé ọ̀rọ̀ yìí, ó ní mo ti mọ nǹkan tí ẹ fẹ́ sọ. Màmá, ẹ ṣe fi ọ̀rọ̀ mi kẹ́ fi ṣírò ara yín lẹ̀. Tó bá yẹ pé ẹ̀yin iṣẹ́ yìí lè gbàrú ẹ̀. Nígbà tí mo fi ọmọ fún bàbá, ṣé mo ní kí bàbá bá mi lu ọmọ mi pa ni? Torí kò yé mi.
Wọ́n ní ẹ̀tẹ́ nínú wa o. Ibi tí èèyàn ò dẹ̀ sí báyìí, bàbá ló fi wà lẹ́yìn. Gbogbo ọ̀rọ̀ pátá ló ṣojú mi. Báwo lọ́wọ́ kò mọ kọ́kọ́ ń pa kú Làbákẹ́, kò lọ́wọ́ lójú ẹ̀. Làbákẹ́ jáde lọ ni, ó jáde lọ ni, ò padà wálé.
Ẹ wo màmá, ẹ má yẹ kí n bínú sí yín o, ẹ má yẹ kí n bínú sí yín o. Ah, kí nìkan tó dé gan pàápàá? Ṣé adìyẹ máa ń kúkọ́ dé yẹn ni? Ọmọ kan ṣo tí mo bí sínú ẹbí yín, ẹ mú ẹnu pa, ẹ wá bẹ̀ mí, irú ẹ̀bẹ̀ wo lẹ ń bẹ̀ mí fún báyìí? Torí kò yé mi, ní ìmọ̀ ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí fún.
Kò dùn ẹ́ tó ti wà. Ó dùn àwa náà, ikú Làbákẹ́ dùn wá. Nítorí pé jígí kan ṣoṣo tájà ìfilẹ̀ sáàrin ẹbí wa nìyẹn tá a fi ń ríran. Ṣé bí jígí náà ló fọ́ lójijì? Ojúmọ́ wa nù. Torí Ọlọ́run àyà mi.
Ẹ jọ̀ọ́ ti torí tuntun, mo fẹ́ bí ọ̀rọ̀ kan lọ́wọ́. Ṣé tí n bá dàgbàdàgbà tí mo relé ogbó, tí mo lọ síbi tájà yìí lọ, ẹ jọ̀ọ́ kí ni kí n sọ fún o? Ṣé kí n sọ fún pé ọmọ kan ṣo tó bí sínú ẹbí yín, ẹ ti mú ẹ ti lù pa, àbí kí ni kí n sọ fún? Ẹ ó má rọ̀ tẹ̀ bá kò sọ̀rọ̀ níbẹ̀ o, kò sọ̀rọ̀ níbẹ̀, ẹ dẹ̀ má yọ̀ mí lẹ́nu mọ́. Èmi ni mo sọ fún yín yẹn.
Ẹ ìyá Làbákẹ́. Ṣe jẹ́ wọ́n pa Làbákẹ́.
Ẹ ìyẹn lẹ́rọ jẹun tí ìyá Làbákẹ́ sọ ni. Mo máa wá dára mo rógo o.
Ó takú délẹ̀ o, ó ní àfilá kó o kú sẹ́wọ̀n.
Ẹ mọ màá sọmọ tọ́ o. Ó dà kí wọ́n làwọn ọlọ́pàá gan náà wá sọ ń pàtó, kí ni wọ́n sọ?
Àwọn ọlọ́pàá sọ wípé ká lọ bẹ̀ẹ́, pé tó bá ti gbẹ̀bẹ̀ tó lóun ìṣẹ́jọ́ mọ́, àwọn á fàwé ẹjọ́ yẹn yà. Nítorí pé wọ́n ti rókù mí níbi tó ti rókù Làbákẹ́. Èyí túmọ̀ sí wípé ejò lọ́wọ́ nù.
Ẹ ń gbà wọ́n wá rògbò mi ibi tí wọ́n ti rókù Làbákẹ́, tí wọ́n ti mọ̀ pé kì í ṣe mi mo gbókù mi lọ́bẹ̀, kí ló wá dé táwọn ọlọ́pàá òfin mi lẹ̀ kí n máa lọlé?
Ọlọ́run máa ṣe ẹ́ lópòrò. Ṣé bẹ́ẹ̀ ló ṣe wí sí i láti pé kí wọ́n fi ẹ́ sílẹ̀ láì rí èèyàn kan pàtó báyìí pé òun ló pa á? Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Àdúrà nìkan ṣáà máa gbà kọ́lọ́n fojú àṣebí.
Jìyà mọ́ màá sí o. Ìyá Làbákẹ́ mà fìyà jẹ mí o. Mo mà sórí dáre orí níwọ̀n tẹ́bi nísà òbẹ́wì àtúnìtumọ̀ wọn mọ́ o. Mo dáre o. Dákun, wọ́n jẹ́ ìyàyọ̀ jẹ mí gbé ìyẹn lẹ́rọ. Bó bá ti ń kó ìyà yìí, ìdí òòsà ìdílé wa tó jẹ lórí ẹ̀, ibẹ̀ mọ́ fi ọ lọ. Kó ọ lọ bá ń bẹ́ lọ́wẹ̀, kó fojú ọṣẹ bí rẹ̀ láìpẹ́ láì jìnnà, dákun bá ń ṣe bẹ́ẹ̀. Ó gbọ́.
Wo ó lè jìyà yìí gbé lágbára Ọlọ́run. Láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, lèmi pàápàá ti ń ta epo sórí òòṣà ìdílé wa. Bí bá tún kúrò bí báyìí dé sí ìdí òòṣà yẹn ni mò ń gbà lọ. Kí n lọ bá sọ ohun tó ń jòdòdó ọ̀rọ̀ pé ìyá yóò gbọdọ̀ jọ máa wẹ̀ gbé.
Ọ̀dà bẹ́ẹ̀, dákun bá ń ṣe bẹ́ẹ̀. Bá ń ṣe bẹ́ẹ̀.
Ọkàn ẹ̀ balẹ̀.
Mo lérò pé ẹ ti ṣetán pẹ̀lú wọn.
Ó ti ṣetán ìyá mi.
Ok ma, ó yẹ wá máa lọ.
Jẹ́ kí n máa lọ. Fọkàn ẹ̀ balẹ̀.
Dákun o.
Ṣó ti gbọ́? Èmi ò dúró.
Dákun má wò mí rẹ̀ o.
Bí mo ti ń tẹ pé ṣọ́ọ̀ṣà ni mo ń ṣàdúrà.
Má wò mí rẹ̀ o. Má wò mí rẹ̀, dákun o. Má wò mí rẹ̀ o. Má wò mí rẹ̀ o.
Pèké níjà, pèké níjà.
Kéníjà, ìwọ lọmọràn tí mo yún inú ìgbìmọ̀ karahun. Mo pè é nítorí Àlàbí ni o, ìtorí pé ìyá yóò gbọdọ̀ jàlábí gbé. Kó tó tó wòye ọ̀la, kó o fojú ẹni tó pa Làbákẹ́ ọmọ Adébímpé kó o fi hàn báyìí, kó lu ẹ̀ṣẹ̀ lẹ́yà. Ìyá yóò gbọdọ̀ jàlábí gbé o, torí pé kò dẹ́ lómi tó jù wọ pèké níjà yìí lọ, o ò dẹ̀ fi wálẹ̀ ńgbà kankan rí. Kó o fojú aṣebi hàn o, kó o wá dìde báyìí kó lọ gbé Àlàbí níyà.
Stop there! If you move, I'll blow your head.
Láyà o, ìwọ nìkan ó dá wà.
If you move, I will shoot you.
Tó bá move, má fi bọ́ fórí ẹ̀ dànù.
Move like this.
Drop your weapon.
Move like this. Ẹ mú báyìí. Ẹ pa ọkọjọ́.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe é gan-an àṣì? Ọ̀gbẹ́ni, ṣe mí jẹ́jẹ́ o, ò ló ń bẹ́. Ṣe mí jẹ́jẹ́, ọ̀gbẹ́ni.
Àwọn olùròkó bá sọ̀rọ̀.
Gbójú bẹ́ẹ̀, gbójú bẹ́ẹ̀, kí ló ń ṣe yín? Fàìdí àsì. Gbójú bẹ́ẹ̀ yà, kí ló ṣe é? Fẹ́ tẹ́ àmì.
Ah ah, inú mi máa dùn o. Ah ah, ẹ gbìyànjú gbogbo yẹn. Ah ah, ẹ gbìyànjú. Ah ah, orí mi wú gan-an, orí mi wú dáadáa. Ẹ gbìyànjú, very good. Wọ́n ní bí eégún ẹni bá jóore, orí aya tọkùn ẹni ní ìsìnkẹ́ni sèmí. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ní ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ o, àfẹni tó bá forí tì í dópin. Àbí òye? Mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe ìwádìí ìjìnlẹ̀ dáadáa, ní pàtàkì jùlọ kẹ́ ẹ wá àwọn bàbá àṣàlẹ̀ àwọn ọ̀daràn yẹn, ká lè bá a tètè tú àwọn tí a tì mọ́lé láì nídìí, ká tú wọn sílẹ̀. Kò yẹ kẹ́lẹ́ṣẹ̀ ó kó lọ láì jìyà. Ẹni tí ó ti ṣẹ̀ náà kò yẹ ká tì í mọ́lé láì dẹ́ṣẹ̀.
Thank you, sir.
Túraká, túraká, túraká. Sọ fáwọn yòókù ẹ kẹ́ ẹ tètè ṣe iṣẹ́ yẹn pápápá kí àwọn aláìṣẹ̀ lè tètè máa lọ sílé wọn.
Ó ti yé mi, sir.
Ẹ ṣeun.
Yes, sir.
Ẹ ṣé gan. Ọpẹ́ o.
Àwọn iṣẹ́ ọmọ òye, àwọn iṣẹ́ ọmọ wa. A kì í ṣe ọmọ àgbélulẹ̀ bíi pamí. Abẹ́rẹ́ wa lọ́kọ́ náà òkun tó di.
Kò ní dá fún yàrá yà wọn. Àwọn ti gbàgbé pé atẹ́gùn kan ò ṣẹ̀wọ̀n rí, kò dẹ̀ ní ẹ̀fà ṣẹ̀wọ̀n láéláé. Torí wípé tí àwọn ọ̀tá bá sọ pé àwọn máa mẹ́ni ìyá wọn, ọ̀la náà máa mú.
Definitely, imagine pàjẹ́ balẹ̀rù ìyàlẹ́nu fúru ti wà yìí náà.
Yes now.
Ẹnìkan yìí dín inú àgbàrá mọ́ kúdẹ̀tì náà, ẹni bá wá dánwò ẹ̀wọ̀n kọ́.
Ẹ bọ́ra bọ́ra bọ̀ wọn Bọ́ra bọ̀ wọn láṣọ.
Imagine.
Ẹ wá gbọ́ ẹ̀ boys, ẹ fi gbogbo yẹn lẹ̀. What next?
Ẹ wo, ọ̀rọ̀ tèmi ò yí padà o. Bí ṣe máa ṣe nìyẹn. Ah, ẹ wo, orúkọ làwa náà ń jẹ náà, èló là ń rí? Ah, wọ́n ń jẹ́ honourable la jẹ́ honourable, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ o. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, kó lè yí padà. Excuse me. Ah. Chairman house ní jàre, ojojú tí ẹ kò mọ̀jú kí wọ́n ṣe amúwa kí wọ́n mú wa lọ. Èló là ń rí? Ah, wọn kò ó tì mí lẹ́yìn, fine, but then ìwọ̀n lèèyàn máa ń jẹ mọ́ náà.
Ẹ máa ní sùúrù, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ̀yin náà ti sọ lẹ́kọ̀ọ́ ẹ ní torí pé wọ́n ti yín lẹ́yìn. Tẹ́ bá ti rántí pa láti lẹ́yìn náà jẹ́ fún yín, ẹ̀ ní lè bínú. Sùúrù náà lè máa ṣe, ọgbọgbọ́n báyìí lè máa fi bá wọn tó gbogbo ẹ̀.
Àbí?
Èmi tiẹ̀ ní kí wọ́n fi aṣọ àwọn ìyá lọ́jà wọ̀nyí, léèsì wọn àti gèlè tí wọ́n mú, léèsì wọn ni gèlè mi àti fìlà tìyín lélẹ̀.
Yes now. Àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó ń gbówó lọ náà nìyẹn náà. Àmì owó lèèyàn ṣàmà ná sílẹ̀ yìí náà. Yes now, èèyàn lè káwọ́ kò náà. Dandan dandan yẹ kí wọ́n rà á, kí wọ́n sanwó, kí wọ́n participate.
Bẹ́ẹ̀ni.
Can't just look away.
Pàtí eléyìí a ní choice. Tó bá ti ń kọ́ tó ṣèlú, ẹ mọ̀ pé ìyá lọ́jọ́ ṣe fọwọ́rọ́ sẹ́yìn, so we must go to the party.
Ó ti di dandan náà. Ó ti di dandan alọ́ṣán.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀rín máa ń dùn yàn, ẹ̀rín máa ń dùn yàn, ó nice.
Fìlà yín wà bí kí n gbé fún télọ̀.
Màá fi kanra mọ́ ẹ.
Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́.
Pé kí fìlà wà ní ìṣe fẹ́ rí láyé kó wà lọ́wọ́ ẹ̀.
Tó bá gbọ́ rubbish tí bọ̀bọ̀ yẹn ló ń bá mi sọ ṣá, ò ní believe ẹ̀. Imagine bullshit tí
Jẹ́ kí n gbọ́ràn. Ah, kí ló mean? Wo bí ó sì máa yẹ̀yẹ́ ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ah, tí ò bá jẹ́ ju ẹ̀, ọmọ àlè ni. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Ṣé bí wọ́n ni? Ìwọ ló ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà, ṣé bí wọ́n ló ń pọ́nlé? Ọmọ gọ́tà lásán lásán, òun wá sáárín wa, àdẹ̀ ń sọ fún ẹgbẹ́ àwọn ẹ̀sìn, ó ní ààrẹ ọ̀rọ̀ ọmọ mi ni ọmọ mi ni láti àdúgbò láti kìnnìkan ṣé tán. Akànwọ̀.
Bàbá o.
Ẹ̀yin ọmọ okó ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Bàbá o.
Ojú kòró.
Òun la fi ń ṣa oníbẹ̀ sí ojú wa.
Ẹ̀ka ẹ̀. Èmi ti kólúwo lọ́tún, wọn ká pènà lọ́sì, ọ̀kọ̀ọ̀kan lé báyìí gan ni tàwọn ìyá mi ń bẹ. Ẹ ǹlẹ́, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹnu fàájì lẹ́wà, ilẹ̀ dáná àríyá. Ọ̀dà àbáwọn. Ọ̀dà.
Bàbá. Kí ló bá dé?
Ọ̀ka ẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ rán mi, mo jẹ́. Àmọ́ ibi tá a rò pé kí obì ó lálẹ́ hù sí, obì ò mà hù mẹ́. Ó ní ẹ bẹ́ẹ̀ tí ń ṣeun ni kẹ́yà máa ṣe lọ.
Ah, bàbá, kí lẹ̀ ń sọ yìí? Ẹ dá padà o. Ẹ dá padà, ẹ dá padà. Ah, kí lẹ̀ mí? Ẹ wo bí àwa làwa ń forí la kú. Ah, bàbá, ìkọ́ tí a fẹ́ òun la sọ yẹn. Àwa là ń forí la kú náà. Tó bá mú wa ńkọ́, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe sí?
Èèwọ̀ òrìṣà. Ẹnìkan yìí mọ́ máa wo lótùfẹ̀. Bí wọ́n bá rí i mú ẹyọ yìí kúrò. Ẹ wò mí, ẹ bá jẹ́ ká ra fílẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká ra fílẹ̀ bẹ́ẹ̀ kó má bàa dàbí akọ̀pẹ́ ẹja yìí tí ò gbọ́dọ̀ kọ ti Ògúnmọ́lá. Àbí ṣé á wàá jẹ́ kó di onígbódágbó méjì nù?
Ah, bàbá tó ní bó bá máa dágbó sí méjì kò bàjẹ́ náà. Ah, bàbá, ayé ń lọ ni.
Ẹ wò mí, ẹ ṣe sùúrù o, ẹ pọ̀ ń gbòòrò, ṣé ẹ mọ̀ ni? Ẹ pọ̀ pọ́kọ̀ọ̀kan ò sì rejìrìn, ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ yóò lọ.
Baba, fine, fine, still at that, kò bàjẹ́ now.
Èmi ní ṣe yín, àní ká ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Bàbá, kò lè work, kò lè ṣe, kò possible now. Bàbá, kò lè work, kò lè work.
Àmọ̀ràn tèmi ó gbà yín ni pé ẹ bá jẹ́ ká ra fílẹ̀ bẹ́ẹ̀, torí àjọrò ní jẹ́jẹ̀rò. Ìbá dáa kẹ́ ẹ rò dáadáa ibi báyìí tẹ́ ẹ bá fẹnu rẹ̀ kò sí, ẹ kẹ́ ẹ jẹ́ kémi ò gbọ́.
Bàbá, bàbá. Ẹ dúró náà, kí ni bàbá yìí fi wá pè náà? Ẹ jẹ́ àfáṣe àwọn bàbá yìí náà. Ṣé lébi náà ń pè wá ní irú àwọn ọ̀rọ̀ játijàti wọn lọ́nà ń bá wa sọ náà? Ẹ jẹ́ àfáṣe wọn sàn fọ̀rọ̀.
Obi, to me, ẹni tèrè jìtèrè ara ẹ̀ náà ni. Tẹ́ bá dẹ̀ ní òye ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ, ó ní wípé a pọ̀ gan nígboro. Ó ní bọ́kọ̀kan ò bá rè jìnrìn ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa lọ. Tá a bá ń fiyọ̀ sí, tá à ń fakọ sí ń bí. Àwọn èèyàn wà ń ta lóòótọ́ tó yẹ pé wọ́n tún máa lẹ́sẹ̀ gan.
Bàbá, kò lè work, kò lè work, kò lè, ọ̀nà ò lè gbàbẹ̀ yẹn náà.
Ó ti possible already, ọ̀rẹ́.
Okay, ọ̀rọ̀ ni májà ti sọ yẹn. Ẹ jẹ́ àgbójú.
Mo ní kò lè work, bóòlù máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó ti lágídí jù, kí ni? Ó lágídí o. Bòbí ó ti rí bẹ́ẹ̀ àti sí ìyẹn nìyẹn. Jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ. Ọmọ olórí burúkú tó wojú ẹ̀, kí ni ìdájọ́ ẹ̀? Ẹ̀hẹ́, next agenda ni ẹ jàre.
Hello? Ẹyẹ méjì ò kì í jàṣà, mayor ló ń sọ̀rọ̀. Kí ló máa ṣe ẹ̀yin ọlọ́pàá ẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo tún ṣe? Station bulletin pé yìí.
Ìgbà ọlẹ́ fẹ́ rí mi? Mi ò lè ráyè lénìí. Ọ̀la ńkọ́? Ṣọ́la pè é. Okay, good.
Àbọ̀ kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ o. Àwọn alágolo police station náà sọ pé àwọn fẹ́ rí mi.
Kí ni ìpàdé ọlọ́jà tá a sin wí? Àbí ṣó ní arrangement kan láàrin ìwà tọlọ́pàá ni?
Ẹ̀yin ní kí n béèrè lọ́wọ́ ẹ̀. Bóyá ẹ ti ṣe nǹkan kan síbẹ̀.
Ìfúnra ọ̀ Máyọ̀wá, jẹ́ ká fúnra ọ̀. Torí ojúlálá kan fi ṣọ́rí.
Fúnra.
Torí
Gbójú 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 já lọ.
ojúlálá kan fi ṣọ́rí.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀, èmi ò mọ̀ ń pa ẹ̀ sá. Mo ti sọ fún yín pé kẹ́ má ti ọ̀rọ̀ tí ì ṣe tèmi lé mi lórí. Gbogbo àwọn kan tó ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ láàrin mi àti yín, wọn ò mọ̀ nípa ẹ̀.
Ìwọ.
Àwọn tí mi ò lè ṣe anything kì í mọ̀ sí sá. Wọn ò mọ̀ nípa ẹ̀.
Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko ní kàndùkàndù yìí. Ìwọ ń sọ pé ẹgbẹ́ tí yín kọ́ báyìí, àwọn tọ̀hún náà sọ pé ẹgbẹ́ tàwọn kọ́.
I don't know.
Torí a tún rí òkú kan láàárọ̀ yìí o, láàárọ̀ tá a wà yìí báyìí.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ṣé ó yà mí lẹ́nu gidi gan ni sá? Ṣé láàrin mi àti yín, kí n má parọ́ fún yín, bó ṣe yà yín lẹ́nu náà ló yé mi náà lẹ́nu. Mi ò mọ̀ nípa ẹ̀. Tí bá mọ̀ pa ẹ̀, màá ti sọ fún yín at this point. Mi ò mọ̀ nípa ẹ̀ rárá sẹ́.
Lóòótọ́?
Ó ṣọ́ sà.
Irọ́ ló pa. Ó làjì ọ̀kan nínú yín ló máa jẹ́.
Kì í ṣàwáṣá mi lè sọ, ó lè já wọn, but àwa kọ́.
O ṣùọ̀.
Ẹ sà, mi ò mọ̀ nípa ẹ̀, mi ò lè parọ́ nǹkan tí mi ṣe mọ́ra mi àtàwọn tó jẹ́ tèmi. Á mọ̀ nípa gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí sà, ó ń jẹ́ àjòjì létí tèmi náà sà.
O ṣùọ̀. Ọ̀dà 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 pa. Kí ni o rò pé báwo ni ẹ̀yin méjèèjì, ẹ̀yin ẹgbẹ́ méjèèjì, báwo lẹ ṣe lè ràn wá lọ́wọ́ láti rí ojútùú ohun tó ń ṣẹlẹ̀?
Jerry, ẹ sà.
Ògùngùn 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 mẹ́rin ọ̀wọ́ o. Kìyà fọ́mọ rẹ̀ o. Ògùngùn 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 mẹ́rin ọ̀wọ́ o. Kìyà fọ́mọ rẹ̀ o. Ọ̀làdẹ̀ta pẹ̀kú alẹ́gbẹ́ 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 o. Ọ̀làdẹ̀ta pẹ̀kú.
Balẹ̀. Ẹ pè mí.
Káyọ̀dé.
Yes, ma'am.
Látàárọ̀ tí mo ti pé ó ṣe ráyè tèmi.
Ah, no, mo ń ṣe kan lórí system mi. Ẹ̀wọ̀n sí ní network la mo ń sáré parí àwọn assignment kan.
Ọlọ́run aṣàánú ayé. Gba aṣọ yìí, aṣọ àwọn ìyá lọ́jà ni. Daddy ẹ̀ ní kó lọ gbé fáwọn ìyá ṣayọ̀.
Ah, mommy, ah, which kind of be this now? Mo fi mi láti máa lọ sọ́dọ̀ àwọn people yẹn ló gbàgbé fún ìyá Ṣayọ̀ báwo. Mo lọ sọ́dọ̀ àwọn people yẹn, wọ́n mi yẹn wọ́n, I don't fit go that side o. Lọ bẹ̀ yẹn o.
Ẹ kò lè. Mú fóònù àkókò daddy ẹ pé tó mi ò lè lọ bí iṣẹ́ tẹ̀ràn mi o.
Mo lọ sọ́dọ̀ àwọn. Mi láti máa lọ sọ́dọ̀ wọn, ẹ̀yin náà dé àwọn màá ní kí máa lọ sọ́dọ̀ àwọn.
Ọmọ yìí kàn burú sí lójoojúmọ́. Ẹ́ ẹ lọ máa ṣàánú ayé mi, ṣé mi ti kẹ́ ọmọ yìí pa báyìí? Ní kí n dẹ̀ pé therapist kán wá ṣe psychological kìíní fún, kán ṣe therapy náà fún, bóyá àti help ẹ̀ díẹ̀.
Báwo ni? Ìyá ẹ̀ ńkọ́? Ẹ báwo ni? Mọ́mí ẹ̀ ńkọ́?
Ṣó wà ókè ṣá? Ṣó rí ẹ pé ṣá? Ṣó realize pé èmi ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀, òun sọ fún mi pé báwo ni? Ṣé mi àtẹ́wà lọ ẹgbẹ́ ni? Ó máa gọ̀gán o. Kí ló ń ṣe wọ́n ọmọ iná? Ṣé torí pé o ti ń ga gògòrò òṣì ò fẹ́ ní làákàyè mọ́? Ṣé o ti gùn ju làákàyè ẹ lọ ni? Òun sọ fún mi pé báwo ni? Ṣé wọn ọkọ ẹni àbí wọn ló gbẹ̀kọ́ lẹ́nu yẹ?
Ẹ gbà mí.
O stupid fọ́rọ̀ tó sọ jáde lẹ́nu yìí. Idiot.
Wọ́n clone ẹni Ṣayọ̀.
Tó kàn ká bẹ́ẹ̀ bá kà ṣé mi ló bá sọ̀rọ̀ pé wọn ò kọ́ àbí ó wọ́ wèrè ni ṣé o ti bá gbé ìgbájú fún ẹ? Ó máa wọlé àbórí orí ẹ dàrú tá ló kó bá sọ̀rọ̀.
Wàá gbé gbàjú fún Ṣé o ti yá ṣé o realize pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo.
Ó wọ́ wèrè ni. Bàbá ẹ tiẹ̀.
Mo ti ẹ̀ ṣe àwọn tó bẹ́ẹ̀.
Ẹ gbà mí o lọ́wọ́ kínní.
Ẹ̀gbọ́n mi.
Hey, I just see something.
Ẹ̀gbọ́n mi. Ẹ mà gbà mí, omi ọmọ kan tó kó sí Káyọ̀dé lórí láàárọ̀ yìí o, tó kọ̀ wá ń sọ̀rọ̀ sí mi ẹni à òde bíbẹ̀, ó ń sọ fún èmi yìí pé Ṣayọ̀ báwo ni.
Ẹ báwo ni kì í ṣe kí ẹ? Ṣé ìpè ẹ mọ́ mi ni?
Mo lè tún try láti correct ẹ̀, ó wá lóun máa gbá mi létí.
Máa bá etí ẹ̀ òní gbọ́rọ̀ mọ́. Kí ló ṣe jẹun rárá lẹ́jẹ̀ wọn rí yíyẹ torí kí ní tó dúró èlé ẹgbẹ́ màá náà ìfi kẹ́ kú. Ṣé wàá òkè ṣá?
Káyọ̀dé.
Ẹ̀ẹ́.
Káyọ̀dé.
Ẹ̀ẹ́, kí ló ṣẹlẹ̀? They call my name anyhow, wetin happen?
Ṣé bó ṣe rí lórí sàn?
Ẹ bọ́dọ̀ bóyá lóye sọ yẹn.
Pé kí ni?
Àwọn ló ṣẹlẹ̀. Ẹ̀rẹ̀ ló pík wọn ló pík pé kí ló dé ẹ̀hún ni. Ṣé ní wọ́n ti ọ̀rọ̀ obìnrin ni o? Ojú kan tí mo lè fún pa níṣẹ́jú kan tó bá yẹ kí inú bí mi, wọ́n á kàn sáré white, wà sáré miss, wà sáré sọnù.
Mo rò pé ó ya wèrè ni mò ń bá ẹ sọ̀rọ̀, èmi lọ bàbá.
Ọ̀gá tó bá lọ wákàtí wà ní bákan, kí ló ṣe é? Ah! You go red! Everywhere go change now! No be my size o, no dey believe wey do anyhow o, no be here o. Ah! Wọ́n yẹ kí wọ́n spanner loss ní already. Assignment ẹ wà lọ́wọ́ mi, mò ń delay. I swear you dey go. No be only you o, this thing dey follow you go. Ariwo ẹkún máa sọnù lé ẹgbàá mo sọ fún yín yẹn, wọ́n máa wá yín tì, wọ́n máa sí yín pọ̀.
Good. Ara nǹkan tó ń sọ ni. Wọ́n ní sùúrù ní tiẹ̀ o. Wọ́n lọ́mọ kékeré ò ṣe gbé ṣàwò. Ohun tí mo ti ń wá láti mọ̀ látọjọ́ ẹ̀ mo ti rí ẹ̀. So ọwọ́ ẹ̀ ni assignment tèmi wà.
Yes.
So ọwọ́ ẹ̀ ló wà.
Ó ti pẹ́, ó ti pẹ́. Síbẹ̀ lẹ̀, ọ̀gbẹ́ni Maya no dey give me ara abeg, no be here.
Gbà ẹ kò sí wàhálà, ọwọ́ tí mo dì mú máa fi bu yẹ̀pẹ̀ sí ẹ lójú ni.
Forget that thing, no be here guy, no be you.
Kò yẹ ẹsìn. O ò ní láǹfààní àti rojú ṣe nítorí pé ìyá ẹ ló máa bu yẹ̀pẹ̀ sí ẹ lójú.
Ọ̀gá máa wá ẹtì.
Bàbá ẹ ti fojú sunkún ẹ already.
Ọmọ ẹ̀kọ́ máa sọnù lẹ́yìn sí. Lọ́wọ́ ọkùnrin sí ni.
Ẹ̀gbọ́n mi tuntun.
Ẹsẹ̀ ọjà wọ́ wọ́.
Ìwọ má ṣe kí ni? Ìwọ wo ṣáà farabalẹ̀ kò yẹ. Wọ́n láti ṣòfò inú ilé, ò sọ pé kò ní rí bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run máa rí bẹ́ẹ̀.
Ẹ ti ṣe ọkọ̀ ìyá ibi fọmọjọ́ náà ìwèrè méjì.
Bẹ́ẹ̀ ni, torí pé ìyá ẹ̀ àtòun wọ́n ti ṣòfò ọ̀rẹ́. Ẹ ló ẹ ló máa rí máa bọ̀.
Ariwo ẹkún máa sọnù lẹ́yìn. Ẹgbẹ́ fún ìyá yín kẹ́ kó sì dàrú ẹ̀yin wèrè.
Jókòó ẹ, jókòó ẹ, jókòó ẹ. Gbà.
Ọmọ
Ajú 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 ajú. Relax.
ọmọ sáré rí ẹ̀mí ojú ẹ̀.
No, no, kò yá. Hello, hello.
Ọmọ mi ní ìfọ̀ alájẹ ni o.
Sílẹ̀, sílẹ̀, sílẹ̀. Eré ọmọdé ni, eré ọmọdé. No, no, just shoot.
We need to fight another day ni o.
Eré ọmọdé ni.
Ọmọ, we need to fight another day ni o.
Eré ọmọdé ni.
We need to fight another day ni o. Masáré mú ẹ pàbọ̀ lórí burúkú ni ẹ.
Eré ọmọdé.
Ẹ ti kú yọ. Ṣáyọ̀.
Sit down. Fílẹ̀, eré ọmọdé ni. Wọ́ wá wọ́ wọ́ wá wá. Ní sùúrù, wọ́n ti send kíní ẹ̀ sí mèmí. Hello, gbàgbé ẹ̀, wọ́n ti send kíní ẹ̀ sí mèmí. Eléyìí ti kú máa.
Ẹ̀gbọ́n mi, mo sọ̀rọ̀ báyìí, mo báyìí ṣe ń sọ̀rọ̀, ó ń já mi láyà.
Gbà kí lọ́ọ̀ mi. Are you sick? Eléyìí ti kú already.
Ẹ kú lé mọ̀.
Báwo?
Mọ́mì, ẹ̀wọ̀, ẹ má sọ ẹ bá wọn lọ sọ́nà àwọn pípín yẹn mọ́. Ẹ má sọ ẹ bá wọn lọ sílé yẹn mọ́. I don't want go there again for my life. Ẹ má sọ wọn lọ bẹ̀ yẹn mọ́ mà.
Ní kí ló dé?
Mọ́mì, Ọlọ́run máa kó mi yọ kẹ́. Ṣé ní bí àbúrò ṣe ń jùgò lẹ́gbọ́n ju ọ̀bẹ? Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tó kó mi yọ. Mí ìmọ̀ ọkọ tí mo ṣe fún wọn.
Ṣé ò báyà wọn lé ni?
Èmi báyà wọn lé o, mi bá wọn sí wọn lé o. Ah! Kí ló dé, kí la gbé kí lẹ jù lórí ẹgbà ẹgbà sọ fún mọ́mì yìí o, ẹgbà ẹgbẹ́ fún mọ́mì yìí ó tọ́ mi ò sọ jù bẹ́ẹ̀ lọ, mo fi ọlọ́pàá ṣe lẹ́rìí. Ẹgbà ẹgbẹ́ fún mọ́mì yìí o, ó tọ́.
Ṣé sórí wọn burú ni àbí kí ló ṣàwọn?
Àwọn tó ní wọ́n bu jùlọ lọ mọ́mì. In fact, ó kó terrible gan. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run and street things. Àdúgbò ayé jù rẹ̀ mọ̀ wọ́n wí ìfẹ́ pé ah, wetin happen? Ah, mọ̀ sí you need to be there, Ọlọ́run ló yọ mí o.
Má bínú, má bínú ọkọ mi, torí Ọlọ́run. Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bípò. Honorable tí ò ká àwọn ọmọ òṣì tó bí ni.
Ẹ wo àti wọ́n kan ọ̀kan tí dájú tó wá jẹ́ máa sọ fún wọn kẹ́ni bọ́ọ̀dì márùn-ún lọ ilé ẹ̀ mọ́, mo ò lọ ilé ẹ̀ mọ́. Àmọ́ sí kò tọ́ síbẹ̀ o.
Ó ti tó, ó ti tó náà.
Ah, màá lọ kò lè tọ́ síbẹ̀ àdè para. Ẹ wo ẹ máa mọ́ sí àdè best. Mọ́mí àmàlẹ̀ blog fún.
Wá wá wá, mo ló dà.
Mọ́mí, àwọn drink water, mo ń bọ̀, ẹ jẹ́ mú mi. Ẹ mọ̀ tí bá ti yẹn náà ní kí n máa mú mi, ẹ jẹ́ kí n mú mi. Ah, mọ́mí kò lè tọ́ síbẹ̀ o.
Má mú jomi lọ o.
Ah, mo ti gbọ́.
Èè Ọlọ́run ṣàánú mi kìíní. Kí tún ni gbogbo ilé ìbáyìí sí? Èwo lọ̀rọ̀ kí ló ń ṣàwọn ọmọ òṣì tọ́nọ́rẹ́bù bíi báyìí? Ẹ́ ṣọ́mọ làwọn ọmọ ìbáyìí torí Ọlọ́run.
Baby.
Kí ló dé? Kí ló dé tó múra? Ṣé o kò fẹ́ sún bíbá ìmọ̀ lálẹ́ yìí?
Ah, wo, mi ò lè sún bíbá ẹ̀ mọ́, mo ti fẹ́ máa lọ. Mọ́mì ló ń pè mí sìn. Wọ́n ní mo ní láti wálé lálẹ́. Pé ó dé wà very important pé kí n wálé lálẹ́. So mi ì dẹ̀ mọ nǹkan tó ń mì. So nítorí ẹ̀ mo ṣe ní kí n tètè máa lọlé.
This is after 10 now. Kò wà advisable pé kó máa lọ lálẹ́ yìí now.
Ẹ wo, mi ò ní choice. Mo mọ irú ìyá tí mo ní. Tí mi ò bá wálé bọ́n yẹn ń sọ yẹn, ọkàn wọn ò ní balẹ̀, wọn ò ní lè sùn. So just let me go.
Yeah, oh, all right. Ó mọ nǹkan tí mi ò bá advice. Ó máa dáa kó pe Máyọ̀wá ní kó bẹ́ẹ̀ mú sí mọ́ sí lórí bóyá wọ́n á lè dàrú now.
Ah, mi dẹ̀ wá rò tẹ́lẹ̀ o.
Yeah, do that now. Kó mú sí wọn lórí bóyá wọn ò ní wà worried.
Okay, let me do that. Let me do that. Let me do that. Yeah.
Àbúrò ẹ̀dá.
Ó sílẹ̀.
Ń bọ́ ló lọ?
Ó jáde lọ, ó sọ pé ó máa tó àárọ̀ ọ̀la kó tó dípò òde.
Torí kí ni?
Ìgbà tó fẹ́ dé náà ló sọ yẹn, ó máa tó àárọ̀ ọ̀la kó tó dípò òde kó fẹ́ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ nǹkan.
Wò ó, ńgbà tí àbúrò ẹ̀ máa jáde ilé tó mọ̀ kó dọ̀là kó tó dé, ṣé kò yẹ kó pè mí lórí aago àbí kó wá sí ṣọ́ọ̀bù kó wá sọ fún mi kí lè mọ bí ṣe máa ṣe ra mi?
Bí o rò pé ìgbà tó ń ti lè sọ fún mi, òun ti sọ fún yín náà nìyẹn.
Bàbá yín ti pè mí sí Ọmáyọ̀wá, ó sọ fún mi pé òun bọ̀ nílé lálẹ́, tètè ya pé àbúrò ẹ̀ nísinsìnyí kó máa bọ̀ nílé.
Ẹ̀ṣẹ́ yẹn ò lè sọ fún pé ó sọ pé ó dàárọ̀ ọ̀la kó tó dé ni.
Mo ṣe máa sọ fún bàbá yín pé ó sọ pé ó dàárọ̀ la torí kíni? Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ pé lórí aago kó máa bọ̀ nílé nísinsìnyí ni. Pé fún mi. Hello, kò ì gbé.
Hello.
Ẹ Ṣayọ̀, mọ́mì ló sọ̀rọ̀. Máa bọ̀ nílé nísinsìnyí ibi tó lè wù kó wà. Bàbá ẹ̀ ti pè mí, ó sọ fún mi pé òun bọ̀ nílé lálẹ́ yìí, tètè máa bọ̀ nílé kó tó dé o.
Mọ́mì.
Èmi ò rojọ́, ṣáà máa bọ̀ nílé ní tèmi.
Okay, mo ti gbọ́. A ní mo ti gbọ́, màmá bọ̀nlé.
Má pẹ́.
All right, ma.
Gbà tẹ́ mọ́ létí bẹ́ẹ̀ pé kó máa bọ̀ nílé nísinsìnyí. Mo ní kó bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ pé kó máa bọ̀ nílé sìn.
Ó ti gbọ́ bẹ́yẹ sọ ẹ̀, ó ti gbọ́, ó máa máa bọ̀. Àti òṣọmọdé.
Tó bá ṣáà ti gbọ́ ohùn mọ́tò dáàdì ẹ̀ kó pè mí, ṣó ti gbọ́?
Ọ̀rọ̀ yẹn máa ń fọ́ ní sí i. Ṣàwá jẹ́ bíbí kó máa ṣọ́ lọ́wọ́ ṣọ́ lẹ́sẹ̀ ṣọ́ lọ́wọ́ ṣọ́ lẹ́sẹ̀ káàkiri. Kò sí wàhálà. Bó bá gbóyún wálé sí, ara yín á balẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Mo ní láti máa lọ sílé o nítorí daddy.
Oh, okay. Kò dẹ̀ wá sí epo nu mọ́tò mi o, mi bá ní kí wọ́n á lọ drop ẹ.
Ilẹ̀ ò tí ì rí ìṣojú náà. Tí bá máa fi rìn dé junction ìsàlẹ̀ ńbẹ̀ yẹn, ó yẹ kí n ṣe lè rí cab. Tí mi ò bá dẹ̀ rí cab, ó yẹ kí n rí bike. Ìwọ kàn sí mi dé ìta, ṣó ti gbọ́?
Wo, mind mi ò really fi ẹ lẹ́ o.
No, I understand. It's okay. I just have to go. Mind tèmi náà fi ẹ́ sílẹ̀.
Jà lọ, jà lọ, má rò.
Òkùnkùn mẹ́rin ọ̀wọ́ o. Ọ̀làdẹ̀ta pẹ̀kun wọ́n lè gbé. Alẹ́gbé, alẹ́gbé o. Ọ̀làdẹ̀ta pẹ̀kun wọ́n lè gbé. Wọn ò ṣe é kọlu, wọn ò ṣe é dìgbòlù o. Ọ̀làdẹ̀ta pẹ̀kun wọ́n lè gbé. Wọ́n gbóná jọjọ, wọ́n burú, wọn ò ṣe é dúró lò.
Ẹ ṣe wá jẹ́ kílẹ̀ ṣú kẹ́ tó dé báyìí.
Wo National Secretary Party mà ló tún dá meeting lẹ̀ lẹ́kẹ̀rẹ̀.
Welcome, Daddy.
How are you, my dear?
Yes, sir.
Ṣé wọ́n pa?
I'm trying, sir.
National Secretary ó kàn dá meeting lẹ̀, wasting of time.
Ó ga o.
Báwo ni? Ṣayọ̀ ńkọ́? Ṣayọ̀.
Where is she now?
Ara nǹkan tí mò ń sọ nípa ni ẹni ó ti jáde lọ, kò ì tí ì wọlé ń sìn. Tí ì wọlé.
After 12 la wà yìí náà, kò ṣe tí wọlé ń wò yìí. Bó ló lọ tí ò tí wọlé? Gbọ́, bó ló lọ?
Ó sọ ibi tí ó ń lọ náà, but tá bá wo time sílẹ̀ ti ṣú.
Let it show now.
Ẹ mọ àrò pé bí torí kò gbé mọ́tò ẹ̀ jáde ni, àbí nítorí pé bí traffic pọ̀ ló ṣe decide láti dúró díẹ̀ kí traffic lọ.
Ẹ pè kẹmọ ibi tó wà, kẹmọ ibi tó dé, ó ń bọ̀ ní owó tí wà lọ́hùn ní o, àbó ti fẹ́ délé, because time ti lọ na, this past 12.
Mi ò kúkú dákẹ́, gbogbo ìgbà náà ni mò ń sọ. Gbogbo ìgbà mò ń sọ.
Àbí?
Ẹ̀gbọ́n àpè ó ti pè náà tẹ́lẹ̀, bẹ̀tà á tún pè náà. Ẹ kí ni nǹkan tí ẹ fẹ́ jẹ báyìí?
No. Èrò pé mo lè jẹ anything mọ́, ilẹ̀ ti ṣú jù náà, past 12. Kí ló fẹ́ máa jẹun, kò ní kíní, kò ní digest.
Ah, okay.
Okay, let me just go and take my bath and rest.
Okay. Okay.
All right. I make sure pé o.
Lóra. Ṣé o ti gbọ́ nǹkan tí dáadé sọ?
Ní kíni?
Wọ́n ní kó pe àbúrò ẹ̀ kó mẹ́sọ̀ pé òun wálé.
Ṣó pọ̀ jù kẹ́ bá ọkọ yín sọ̀rọ̀ kẹ́ jẹ́ kó mọ̀ pé ó dára ọ̀la kọ́mọ yín tó dé? Abẹ́ ò check time ẹ̀ rí pé ilẹ̀ ti ṣú.
Èmi ò lè sọ̀rọ̀ ẹ̀. Wọn kọ́ èmi bẹ́ẹ̀. Á bẹ́tà kó mú kí mọ́tò ẹ̀ kó lọ gbọ́kọ̀, kó wá lọ, kó lọ síbẹ̀, kó lọ gbé wá sílé. Ìyẹn ló ṣe pàtàkì, ohun tó lè pè ẹ́ nìyẹn. Bàbá Ṣayọ̀, kí ló dé?
Jàre.
Kí ni nǹkan tá a ṣe fún yín, ẹ̀ṣẹ̀ wo la ṣe yín náà? Fúnra yín lọ́kàn yín ẹ mọ̀ pé ohun tẹ́ ẹ̀ ń ṣe fún wa kò dáa. Èdè fárí apá kan ẹ̀ ń dákan sí i. Kò bójú mu. Oṣù méjì méjì òun lẹ̀ ń yọ sí wa bí báyìí. Ṣó dáa? Ẹ rántí pé ẹlẹ́ran ara làwa náà.
Ìyá Ṣayọ̀, kò rí bẹ́ẹ̀. Ọ̀nà ló pọ̀, ọ̀nà ló pọ̀.
Ọ̀nà ló pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀nà ló pọ̀ ló pọ̀ náà lẹ fi ń délé ìyá Káyọ̀dé ní gbogbo ìgbà, àbí?
Ìyá Ṣayọ̀, ó ti fẹ́ sọ dórí ojú òwú. Actually, look, ẹ̀yin sọ fún ẹ. Sórí bí wọ́n ṣe ń complain, ló náà ń complain pé mi ò ráyè dọ́dọ̀ àwọn. Òun náà rò pé bóyá bí ni mò ń lo gbogbo time sí. I'm telling you, sórí period tó kù tí mo lè sọ pé ó yọ sílẹ̀, political meetings la fi ń ṣe. Meeting ní lóru lóru, I'm telling you. Yes now.
Meeting ni.
I'm telling you.
Bàbá Ṣayọ̀, ẹ pín eré kí ẹ láàárẹ̀ bí orin ọlọ́fà mọ́jọ, ikán gbọ́dọ̀ jù kan lọ.
Yes. Kò lè jù kan lọ. Èmi pẹ̀lú ẹ àjọ bẹ̀rẹ̀ ni. Kí ni?
Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Kí ló ń ṣe léyìí tí ó gbé fóònù ẹ̀ látàárọ̀ báyìí? Ẹ́
Ṣé o ti fi fóònù pé bó ló lóun dé?
mo ti pe fóònù ẹ̀ látẹ̀kọ̀, kò tí gbé.
Àbí Ṣayọ̀ kú òbí tó wà ní?
Iṣẹ́ àti pé kò tí gbé. Ẹ wo, ẹ wo, ẹ wo, màmí, ẹ jẹ́ ká fi ọmọ ẹ lẹ̀. Tó bá dàárọ̀ la máa bọ̀ lé. Àtàárọ̀ la ti ń pè é. Ẹ ṣáà sọ pé dandandandan kó máa bọ̀ lé lálẹ́. Kí ló dé? Tó bá dàárọ̀ la wálé náà nígbà tí ò kì í ṣọmọdé. Màmí, ṣe kì í sọ fún yín. Oorun ti ń kun èmi látẹ̀kàn. Gbogbo eléyìí tí mo ṣe, mi ò ráyè ẹ̀ mọ̀ fúnra mi tẹ́lẹ̀. Mo ń wọnú lé, mo lè máa pa fóònù mi ni.
Àbí irú ọmọ wo lọmọ Ṣayọ̀ yìí báyìí? Ẹ́ ara rúrìn tèmi sọ pé mi ò fẹ́ eléyìí, kéèyàn máa rìnrìn ìranù káàkiri. Ẹ́ kí ló ń ṣe? Ó dọ̀là fẹ́mi àti ẹ̀.
La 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 la. Wherever you go, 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 go. Wherever you be, Sisi Eko, you don't say yes when you mean to say no. Baba Ibadan.
Hello.
Máyọ̀wá ló sọ̀rọ̀.
Ah, Máyọ̀wá, báwo ni?
Iwájú ilé ẹ̀ ni mo wá sí. Ṣayọ̀ ńkọ́?
Irọ́ o, ó ti kúrò lọ́dọ̀ mi látà náà. Àtàlẹ́ àná ẹ ló ti kúrò lọ́dọ̀ mi. Ah, ah, kò wálé kẹ̀. Ẹ ti pago ẹ̀. Ah, wàhálà nìyẹn o. Ah, Ọlọ́run má jẹ́ kí n rà kó bá kẹ̀. Irọ́ o, kò sí lọ́dọ̀ mi sẹ́, àtàná yẹn ló ti lóun lọlé, òun lọlé. Ó dẹ̀ ní pé ok, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Ok, ẹ wà lé ọ̀dọ̀ mi. Ok, kò sí wàhálà. Màá bá yín bẹ́ẹ̀ ń sìn, ẹ ṣáà dúró dè mí, màá bá yín bẹ́ẹ̀ ń sìn.
Ok.
Àbọ̀mọ̀ ìparọ́ fún mi lánàá ni, ṣé ìṣe kò fẹ́ lọ rí ẹlòmíì?
So actually, you see enjoy a lot of things. Tá a bá fẹ́ lọ swimming, zero size bikini tí mo mọ̀ra ní ojú.
Ah ah. Ah ah.
Ah, ẹ ọmọ.
Ń bọ́ lọ́dà. Báwo ni?
Mo fẹ́ sáré drop ìgbà yìí ni.
Ah, kí ló dé tó jẹ́ kó dúró jẹun kó tó máa lọ?
Ah, ẹ má yẹ kó dúró jẹun. Ẹ̀yin náà mọ̀rọ̀ daddy sí, tó bá dé sí ni wọ́n máa ṣe bákan bákan wọn lọ́mọ.
Tó bá bá ń kọ́.
Ah, ẹ mọ̀rọ̀ daddy náà, tó bá rí ìsìgbà náà wọ́n máa kanra náà wọ́n máa ṣe bákan bákan wọn lọ́mọ. Ẹ jẹ́ kí n lọ drop ẹ.
Báwo ni dádì ẹ ṣe ń ṣe bákan? Káyọ̀dé. Wá, ṣé kìí ṣe pé o ti lọ fún ìgbà ìlọlá ní impression mi pa dádì ẹ ṣá?
Ṣé mo fún ẹ?
Wo ọkọ mi, dádì ẹ láìkẹ́ dáadáa. Ọkú dẹ̀ fi ẹ lọ́kàn balẹ̀, kò sí nǹkan kan. Má mi kàn rárá rárá, ò ní problem lè, ṣó ti gbọ́?
Ẹ ṣé mà, ṣé mo lè lọ drop ẹ ṣá?
Ó dà, kò burú.
Ah, no problem.
Ah, mommy, ẹ ṣé mo.
Thank you so much, mommy.
Very nice.
Let's go. Ẹni kò jẹun, kó tún tóbi sí. Ẹ fẹ́ kọ́ máa ṣe competition mi. Wọ́n máa bá yín compete.
Ó dàbọ̀.
Mọ́mí, I'm back soon. Venza ni mo gbé lọ.
All right. Venza, rọra wá o, kò dẹ̀ wá fún mi kọ́kọ́rọ́ mi tó bá ti padà dé.
Yeah. Yes. I know, I know.
Okay. So, yeah.
Oh, Dad no lòdì.
What today?
Yeah.
Okay. Ṣé wọ́n ṣáà ní bínú this time?
Ah, no,
Ah, okay, ó máa yẹ kí mo I did something wrong or something.
don't worry. Yes, Daddy. Welcome, sir.
Ah, ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir. Káyọ̀dé, kó dáì ṣe detest mi báyìí, kí ni mo ṣe fún wọn? Ó ti ń di gbogbo ìgbà náà.
Ah, no, calm down, Ibayi. Calm down. Don't think like that. Ṣùgbọ́n Daddy will detest ẹ, ṣùgbọ́n.
You sure?
But nevertheless, I'll handle it, okay?
Ah,
Just calm down. Don't worry.
wọ́n fún mi concern.
Nah, don't be bothered now.
Ah.
Ṣé today you want from? Come on, make my day, man. Make my day. Make my day. Yes, my baby. Don't worry. My handle it. This is about something I'm about that one.
Okay.
Daddy will buy.
Daddy Káyọ̀dé. Kí ló dé? Kí ni ìyàwó ọmọ yín ṣe fún yín tí ẹ kì í fẹ́ rí ẹ̀ látọ̀? Ṣé láìkẹ́ rárá ni?
Ìyàwó? Sorry, èwo náà àwọn ọmọ mi ló ti fẹ́yàwó, I mean, tí mo fi owó ara mi ṣe wedding fún?
Ṣé bíi tìyẹn la wá ń sọ ni? Ìgbà yìí lọ́lá girlfriend ọmọ yín náà ni mò ń sọ. Ṣé ẹ láìkẹ́ ọmọ yẹn?
See that? If you have any other thing to say, kò sọ bẹ́ẹ̀ tí ò bá sí, please, èmi fẹ́ busy. Mo ní nǹkan ṣe gan-an. Yeah.
Ṣé èyí tí mo sọ kalẹ̀ yóò ṣọ̀rọ̀ ni?
My God, look, must you get me angry? Must you? Say something else. Something else.
Ó dà, ẹ jọ̀ọ́, ẹ gbé sùúrù jẹ̀sà, ẹ má bínú. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti ní candidate mi láàárín àwọn ọmọ sẹ́nitọ́ àbí honorable ọ̀rẹ́ yín, òun ni kẹ́ sọ fún wa.
I don't want to vent my spleen on you, please.
Ó mọ wàá sọ pé ó mọ Ṣayọ̀. Wo tẹ bá tiẹ̀ mọ̀ nǹkan kí ni tí ń bẹ̀rẹ̀.
Ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ mọ́
Sọ yìí orí ni wọ́n yẹn pẹ́ ní ẹlẹ́ni.
Ṣé mo gbọ́ bẹ́ẹ̀ gbé bí, ṣé mo kọ́ tó gbé débi ni àbí mo mọ bóyá débi ó dà gbé gbà ẹ̀ ṣé mo rí o.
Ní àwọn tẹ̀ ń wò yìí, wọn ṣe ń káàdùn. Ṣé rọ̀rọ̀ bó ṣe wà ẹni wá fún àwọn okùn.
Ṣé ọlọ́pàá fún mi lè fẹ́ sọ fún mi?
Ẹgbọ́n ẹ̀ ní ẹgbọ́n ẹ̀.
Ṣayọ̀, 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 ẹgbẹ́ mi, ọmọ mi ní ẹ bá gbé Ṣayọ̀.
Ìwọ jẹ́ kí wọ́n spanner loss ní already. Assignment ẹ wà lọ́wọ́ mi, mò ń delay. I swear you dey go. No be only you, this thing dey follow you go. Ariwo ẹkún máa sọnù lé. Ẹ gbà pé sọ fún yín yẹn, wọ́n máa wá yín tì.
Mami, mami, mami,
Kí ló yẹ? Kí ló yẹ?
Mami, ó ti yé mi.
Jẹ́ ó yé mi, kí ló yẹ?
Ó ti yé mi.
Kí ló yẹ?
Àwọn tó máa kú máa. Ẹ máa fojú sunkún nínú mọ̀lẹ́bí wa tó pọ̀ gan.
Ògùngùn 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 mẹ́rin ọ̀wọ́ o. Kí á fọmọ rẹ̀ o. Ògùngùn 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 mẹ́rin ọ̀wọ́ o. Kí á fọmọ rẹ̀ o. Ọ̀làdẹ̀ta pẹ̀kun àlègbé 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 o. Ọ̀làdẹ̀ta pẹ̀kun àlègbé. Wọn ò ṣe é kọ́ni, wọn ò ṣe é dìbò dúró. Ọ̀làdẹ̀ta pẹ̀kun àlègbé. Wọn gbóná